Tó bá bínú má sì máa wọlé èèyàn nìyẹn, àǹtẹ̀ tutù lójú ṣùgbọ́n kò dá nínú ẹni à ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ̀mí ṣe ti rí bó ṣe ń lọ láti iléeṣẹ́ Okutex Fabric tó ké tilẹ̀ mi, láti iléeṣẹ́ Okutex Fabrics ní sórí. Má ya aṣọ lò, má ya aṣọ lò, mò ń sọ fún ẹ. Orí tí ń pariwo jọ lọ síbẹ̀. Lace ló fẹ́ ni, àtíkù ni, guinea ni, cord ni, dry lace ni, any type of lace, any kind of lace materials ni, gèlè òfì ni. Lọ síbẹ̀, mú ti tiẹ̀. Ó fẹ́ ṣèyàwó, ìkómọ ni, òkú àgbà, ìṣílé jọ, anything, anything. Wọ́n pé òrèǹtò lè fún yín lófo ṣe é pé mo pè kanlẹ̀ ní iléeṣẹ́ Okutex Fabrics ní number 421 Agége Motor Road, ìlú Òṣòdì. Òun ni. Lọ síbẹ̀, mú ti tiẹ̀. Head office wọn ni mo sọ fún ẹ, number 421 Agége Motor Road, ìlú Òṣòdì. Ó wá fẹ́ bá wọn dòwò pọ̀, ó fẹ́ máa ta wholesale lóní gbàǹkan, pé wọ́n sórí 08033079521, 08033079521. Okutex Fabrics òun la gbádé fún.